Ìpínlẹ̀ Ògùn ní nǹkan amáyédẹrùn yóò pọ̀ sí jù ní Nàìjíríà láìpẹ́. Dàpọ̀ Abíọ́dún ló sọ bẹ́ẹ̀. Bí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún sọ lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2023 yìí bá wá sí ìmúṣẹ, á jẹ́ pé ìpínlẹ̀ Ògùn kò ní pẹ́ di ojúkò tí àwọn nǹkan mèremère amáyédẹrùn yóò sodo sí jùlọ ní Nàìjíríà, tí ìgbáyégbádùn àwọn olùgbé ibẹ̀ yóò sì túbọ̀ gbé pẹ́ẹ́lí sí i. Abíọ́dún sọ̀rọ̀ yìí lásìkò tó ń buwọ́ lu àbá ètò ìṣúná ti ọdún 2024 tó wọlé dé tán yìí lọ́fíìsì rẹ̀ tó wà lókè Mọ́sàn nílùú Abẹ́òkúta láti sọ ọ́ dòfin. Nínú ètò ìṣúná ọ̀hún, èyí táwọn aṣòfin ti ṣàtúpalẹ̀ àti àtúnyẹ̀wò rẹ̀ tí wọ́n sì ti fòǹtẹ̀ jàn, owó tí àròpọ̀ rẹ̀ jẹ́ bílíọ̀nù 700 náírà 703,028,000 ní ìjọba ìpínlẹ̀ Ògùn máa fojú sùn láti ná lọ́dún 2024. Nínú ọ̀rọ̀ rẹ̀, Dàpọ̀ Abíọ́dún ní nígbà tá a dépò lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2019, àfojúsùn tá a gùn lé ní láti pèsè ààyè tó rọgbọ tí okòòwò àti ọrọ̀ ajé yóò ti gbilẹ̀, kí àwọn olókoòwò lè fọkàn balẹ̀ kí wọ́n wá dáṣẹ́ sílẹ̀ lónírúurú, torí a gbàgbọ́ pé èyí ṣe pàtàkì sí ìdàgbàsókè ọrọ̀ ajé ìpínlẹ̀ wa tí yóò sì mú káwọn olùgbé wa lásìkí. Lónìí, bọ́jẹ́ẹ̀tì tí a sọdòfin yìí ju ti ìgbà tá a kọ́kọ́ dépò lọ ní ìlọ́po méjì. Bọ́dún sì ṣe ń gorí ọdún, kò sígbà tí a kì í fẹ́rẹ̀ kógojá lórí àbá ètò ìṣúná wa. Ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí ti rú gọ́gọ́ sí i, ipò tó dára sí ní ìpínlẹ̀ Ògùn wà láàrin àwọn ìpínlẹ̀ tí ọrọ̀ ajé wọn dára jùlọ. Bẹ́ẹ̀ la ò dúró rárá. Ó fi kún un pé ẹ̀jẹ́ tí mo jẹ́ fáwọn èèyàn ìpínlẹ̀ yìí ni láti tẹ̀síwájú lórí àwọn ìpìlẹ̀ tó lágbára tá a ti gbé kalẹ̀. A máa ṣèdájọ́ òdodo, a máa ṣẹ̀tọ́, a ò sì ní figbá kan bọ̀kan nínú. Gbogbo ìhà àti agbègbè ìpínlẹ̀ yìí pátá la máa fọwọ́ ìtẹ̀síwájú kàn láì fàárí apá kan dá ọ̀kan sí. Ìṣàkóso yìí máa kọ́mọlùbọ́, a ò sì ní dẹ́yẹ sẹ́nikẹ́ni. A máa bọ̀wọ̀ fún òfin, gbogbo èèyàn ló sì máa láǹfààní láti sọ̀rọ̀ tá a máa gbọ́ ti kálukú gẹ́gẹ́ bó ṣe wí. Ọ̀pọ̀ àwọn alátìlẹyìn àti àwọn òṣèjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n wà níkàlẹ̀ lásìkò ayẹyẹ ìbuwọ́lùwé náà. Lára wọn ni olórí àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn, Ọ̀nàrẹ́bù Ọlákúnlé Olúọmọ, igbákejì gómìnà, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àti àwọn kọmíṣánná gbogbo. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.